Ọba Adédọ́yìn ìkànnì ọ́, wọ́n fi ọjọba, o tún wà wúre sọ́ọ̀fẹ́ délé dùmarè ni.
Kí ni ò ṣẹlẹ̀ rí? Kí lójú òrìrí inú ayé? Ọba ni mí, mo sì bá lórí ohun gbogbo. Mo ní mo fẹ́ lo gbogbo ilẹ̀ tó wà lákàtà rẹ̀. Kí ni etí ò gbọ́ rí?
Àhọ́ ò lè rẹ léyìí lò, bàbá tí ń gbà lọ tuntun ń gbà lọ sí òlè eléyìí táwọn bàbá mi ní èmi náà sì fi.
Ẹ bó bá wá sọ pé ní rí lò, ń sì lò lẹ́yìn rẹ̀.
Kì í ṣe tèmi, kì í ṣe tèmi, èyí kété lọ̀fọ́sẹ̀ ikú tí màá kú.
Ó tó ẹ ọ̀sán tààrà, arìn tààrà, ìgbín ò lábẹ́ láta, ìgbín padà méjì sẹ́yìn wọ́nrẹ́ wọ́nrẹ́, ojú oró báyìí ní sọkọ mi, òṣì bàtà ní ṣayá odò, lọ́jọ́ tójú orókọ̀ tó lóun ò ṣọ́ wíkọ́ mi mọ́, rírò ló ń rò, rírọ́ ló ń rọ, ọjọ́ tó ṣí bàtà kọ̀ tó lóun ò ṣayá odò mọ́, àjò wèrè lónìí báyìí ló jó wèrè, ó yá ilẹ̀.
Ilé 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 ìjọ kí tó ń lọ sí wíńdò àyọ̀káyọ̀ ó ti kì í ṣe tèmi, torí bá a bá jẹ pé tá a bá ṣáájú lọ́wọ́ tá a ta rẹ̀ lọ́fà.
Ó tó ẹ akído akído akídòkídò sáwọ́ mọ̀ fẹ́rẹ̀ gẹ̀gẹ̀ ló dífá fún Ọ̀rúnmìlà nígbà tí bàbá ti kọ̀lé ọ̀run bọ̀ wálé ayé. Àwọn ẹlẹ́yẹ ní bàbá òní délé ayé, ó nítorí pé kí ni ọwọ́ kì í jagun ẹni kó má bọ̀, ẹsẹ̀ kì í jagun ẹni kó má bọ̀, ìràwé òní dájọ́ ilẹ̀ kó sùn, ó di dandan tàdé òní ló ráyé mọ́.
Ilé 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 ìwúlẹ̀ wọ sóde ìwárò ìwúrò mọ́ òun wọ́n pé wúlẹ̀ sóde ìwárò.
Gbáà! Alákọ̀rí oníranù, aṣọ òtí ẹ̀ lé àtúkútúkú ẹ lọ́nà ọ̀run ayọ̀ǹgà ẹ̀ láì.
Thank you.